على النبي الكريم. Gbogbo ká sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Apọ̀jù báyìí lọ. Allahu Akbar kabira.
Allahu Akbar kabira.
Akí Ọlọ́run. Ọba tó ti kọ́ wa bá ti máa kí a sì kí lóòkì tó ṣe déédéé tá a lè mọ̀ tán. Ayin Olúwa ọba tó ti yan ara rẹ̀ tó sì kọ́ wa bá ti máa yìn díẹ̀ láti inú ẹ̀yìn. Wíwáyé wa Ọlọ́run fi sọlá ni. Gbogbo tó bá ṣẹlẹ̀ nínú ayé sí wa, ó tẹ́ wa lọ́rùn kò tẹ́ wa lọ́rùn, Ọlọ́run fi sọlá ni. Kíkú láyé wa nígbà tá a bá kú, Ọlọ́run fi sọlá ni. Ìjókòó ilé ní ìjókòó dùnú Ọlọ́run fi ṣe fún wa. Àsìkò tá a jókòó lọ́wọ́lọ́wọ́ yìí tí í ṣe aago 4 yìí, àsìkò náà làwọn kan jókòó bànújẹ́ lọ́wọ́ báyìí. Ọba tí ọ̀rá ṣe tiwa ní bànújẹ́, ọwá ṣe lóore ọmọ bíbí. Kọ̀wá tó jẹ́ oore ọmọ ẹyọ kan, oore náà jẹ́ sùnà sùnà méjì méjì. Èyí náà jẹ́ kọ́kọ́ rántí ilé orin kan tí ẹrú Ọlọ́run kan fi yin Ọlọ́run pé ni'amul ilahi alal ibadi kathiratun wa ajalluha najabatul awladi.
نعم الإله على العباد كثيرة وأجلهن نجابة لأولادي وأجلهن نجابة لأولادي.
Ni'amul ilahi, oore tí Olúwa mi máa ń ṣe.
على العباد كثيرة.
Wọ́n máa pọ̀ títí fún àwọn ẹ̀dá yẹn o.
وأجلهن
Àtẹ̀dá tó mọ oore, àtẹ̀dá tí ọmọ oore Ọlọ́run sóore fún. Sẹ́mọ̀ pé kìí sára mùsùlùmí nìkan là ń bímọ. Kódà kìí ṣe Kírísítẹ́nì nìkan ní ń bímọ. Ṣé Kírísítẹ́nì àti mùsùlùmí tiẹ̀ ń pé à ń sin lọ́hùn? Àwọn ọ̀ṣẹ̀bọ náà tí ọmọ Ọlọ́run náà ń bímọ. Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀, ó tún wá fún wa, kò tún wá jẹ́ ọ̀kan. Adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Wa ajalluhunna.
نجابة الأولاد.
Èyí tó fi ń dáa jù ní kọ́mọ náà ṣe kí ni o, kọ́mọ náà yanjú. Àwọn tí wọ́n pè wá lóde táwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run yìí, ọmọ ni wọ́n. Àfáwà Abdulmajid olóko bàbá tó bí wa, ọmọ làwọn náà, ṣùgbọ́n yíyanjú Ọlọ́run fi kún fún wọn náà náà fi di àpétì àpésìkìtì wò lọ́lọ́run sí àfáà Majid. Àwọn ẹni tó jẹ́ àfáà tiẹ̀, àfáà wa Isaac Ajínifẹ́sìn, Al-Imam Ishaq Yusuf Ajínifẹ́sìn, Al-Ustaz Al-Sheikh, torí ibi tí wọ́n lọ nísìn oyè séwù ni wọ́n gbà wálé. Sàádà tí wọ́n bá fún wọn, ṣéwù ni wọ́n máa kọ síbẹ̀, wọ́n kọ́ fáwa náà. Kìí ṣe ṣéwù lálẹ́ wù níbi tí wọ́n ti jẹ́ ṣéwù nù. Ẹni wọ́n bá kọ ṣéwù fún bẹ́ẹ̀ wọn, ṣéwù tó wá látọ̀dọ̀ Ọlọ́run ni. Wọ́n kọ́ síbi tiwa náà. Sheikh Ishaq Yusuf Ajínifẹ́sìn. Ọmọ tó yẹjú ni, àpésìkìtì wo ni. Nínú ilé bíbí, nínú ilé bàbá wọn lọrin lónìí tó bá dínú Ramadan, àpésìkìtì wo ni. Nínú Markaz níbi tá a ti jọ kéwú, àpésìkìtì wo ni. Bàbá wa dé nábúrákì níbi ìjọ wọn, àpésìkìtì wo ni. Èyí tó dáa jù ní ká bímọ kọ́mọ ó ṣe kí ni o, kọ́mọ ó yanjú. Alhamdulillah.
Alhamdulillah.
Al-Imam al-Akbar li hadhihi al-Madina, Afáwa Yusuf, tí wọ́n sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n fẹ́ràn mi púpọ̀. Ọmọ tó yanjú náà làwọn náà lọ́dọ̀ òbí wọn. Ọmọ tó yanjú wọn ní Markaz, bí èèyàn bá yanjú wọn ní fi ṣe díndín ìmáàmù ló.
Àwọn jẹ ìmáàmù náà. Ọlọ́run wa tún ní kí mọ́sálásí mi tún wù lábẹ́ yín, ẹlòmíì fẹ́ kí mi ò wù. Kọ́sájú òun nìkan, mọ́sálásí 15 tó wá wù. Ọmọ tó yẹjú ni wọ́n, àbọ̀mọ tó yẹjú kọ́ ni wọ́n, ní tó yẹjú nǹkan míì. Wa ajalluhunna.
نجابة الأولاد وأجلهن نجابة لأولاد.
Nínú ọmọ tó yẹjú làfà ìláwí fúlàní sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ojú ọ̀pá ìmọ̀lẹ̀ ń pọ̀ lára àfà ìfà ọlọ́jẹ́mi rẹ̀ ogun. Ọlọ́run fi kíkọ ọ̀rọ̀ lọ́rùn, ó fi kíkà ọ̀rọ̀ lọ́rùn. Ojoojúmọ́ ní máa ṣe tíra, ó sì jẹ́ ní tó tẹríba, ẹ̀sìn wá wà lára ẹ̀. Ń ló ṣe wáàsí fún wa nísìn. Ní ìgbọ́dọ̀ sọ tó ṣẹlẹ̀ láàrin ìgbà tí ń ṣe wáàsí lọ́wọ́, ẹlòmí ọba wa sì gbọ́. Àmì dáadáa náà tó wà lára rẹ̀ ọlọ́mọ parẹ́.
آمين.
Ọlọ́lá ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Ọmọ tó yanjú ni wọ́n àpèsíkìtì wo ni òun náà ti nílé kí ó lágége. Ara wa núrò ni, àjọ ń jẹ́ ọmọ mọ́ríkàsì ni, àjọ ń jẹ́ rìbátù ni, àjọ ń jẹ́ gbogbo ẹ̀ ni, ọ̀tún tó wá kó débi àyè tiẹ̀ náà. Ó yanjú àbí ọ̀yanjú? Ọlọ́run wa mọ iye ọmọ tó tara rẹ̀ kéwú jáde. Wọ́n ṣe ìdájí, wọ́n ṣe sánáwì. Ẹni tí ń pòdúsì lòun náà kìí ṣalájẹrun, aláṣekùn ni. Ọmọ méjì náà là á bí. Ọmọ alájẹrun bẹ tí ó padì bàbá rẹ̀ àti ilé ìyá rẹ̀, ó sì pa dúkìá wọn rẹ̀. Aláṣekùn wọn bẹ, gbogbo tí bàbá ṣe tí ìyá ṣe kò ní dínkù, yóò tún fi kún. Ní tí ń jẹ́ pọ́ ọmọ yẹn jù nù. Ni'amul ilahi.
على العباد كثيرة وأجلهن نجابة لأولاد.
Kọmọ yẹjú òun là kò rí. Ọmọ lójú ń bẹ, ọmọ lẹ́yìn ń bẹ, kò sí sí ọmọ ń bẹ. Ọmọ lójú lọmọ tí ń ṣe dára lójú òbí méjèèjì. Àmọ́ ńgbà tí bàbá kú tán, tí ìyá kú tán, ó di dàkúdà. Ọlọ́run má ṣe àwọn ọmọ wa yìí bẹ́ẹ̀.
آمين.
Ọmọ lẹ́yìn náà ni kò ṣe dáadáa lójú ìyá, kò ṣe dáadáa lójú bàbá. Àmọ́ ń jọ wọ́n ń sìnkú ìyá rẹ̀, jẹ́ ń sìnkú bàbá rẹ̀. Ẹbí wa sọ̀rọ̀ sí, àwọn àfáà sọ̀rọ̀ sí pé ọbẹ̀ yìí bàbá rẹ̀ jẹ́ ni. Àwọn asùn yálà yẹ ẹkún àtijọ́ náà ló ti wá yí padà. Ọmọ lẹ́yìn nu. Òun tó sàn díẹ̀. Ẹ rí kò sí sí ọmọ, kò dá lójú, kò sì dá lẹ́yìn. Ọlọ́run mi ṣàdánwò fún wa.
آمين.
Lákùn mọ́sà ọmọ yìí bẹ́ẹ̀ Ọlọ́run.
آمين.
Ẹ wá lè tọ́ da jù ní ọmọ, ọmọ aṣojú sẹ́yìn, àpé ọmọ nu, ọmọ tó sojú ìyá, látojú ìyá, látojú bàbá ní ti ń dunnú pé ah, akọ oníwèé ọmọ, akọ kíwọ́ ọmọ, akọ oníṣẹ́ ọmọ, afọwọlé lọ́wọ́ yẹjú. Ọlọ́mọ mọ̀ pọ̀ ọmọ yìí o, ń tún lé bàbá rẹ̀ ṣe, ń tún lé ìyá ẹ̀ ṣe, ń tún àdúgbò ṣe, òun náà tó dá nǹkan ṣe, ó tún yanjú, ó tún wá dẹ́yìn. Àwọn èèyàn wá pé wọ́n rẹ̀ nífẹ̀ẹ́ yín lẹ̀ fún ní gbogbo àwọn tẹ́ ń ká lẹ̀ yìí. Ọlọ́mọsàsà àwọn ọmọ àyè
آمين.
ọmọ lójú, ọmọ lẹ́yìn, ọlọ́mọsà fi ta wá lọ́rẹ.
آمين.
Àrídùnnú ọmọ ní kọ́lọ́hún ó ṣe wọ́n.
آمين.
Bọ́lọ́hún ti sàfà sí àkàlà àrídùnnú.
آمين.
Ń pè mí láàfà àwọn, ń pè mí bọ̀ọ̀dá, ń pè mí bàbá, kò sí ní ò ní pè mí tán. Sẹ́ríkà àrídùnnú ni. Bẹ́ẹ̀ làfà Yusuf ń wí. Ìròyìn táfà Yusuf ń ròyìn, ìròyìn sọ àdámà ni, ọkàn ìyá mi ń bẹ̀ ni. Àrídùnnú nù. Ẹgbọ́n máa ń kéwù mí ní bàfà rẹ̀ nu jẹ́. Àbúrò mi ní bẹ̀gbọ́n nu jẹ́. Ìyàwó mi ní bọ́kọ́ nú jẹ́, ọkọ náà ń bá ìyàwó mi nú jẹ́. Òsíjọ́ tá a dínà búrọ́kì báyìí wọ́n wó ní wọ́n bá pa èmi ni wọ́n rù fún. Tó sì jẹ́ sí pé àpọ̀ta kọ́ àfáàṣe àkàkí ó. Ara bẹ́ẹ̀ tó wá ní àfáàṣe àkà wá ní àfáà Májídì ó ní lọ́dọ̀ ọmọ olóko.